Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Wọlé kó wọlé, kó wọlé, kó wọlé, oyin yẹn kó wọlé, kó wọlé, èyí ni oyin ni. Kó wọlé, kó wọlé, kó wọlé, èyí ni oyin ni. Yéè, mo ti rí rọ́bà, mo ti rí rọ́bà, èmi ò rí irú Jésù yìí rí. Mo ti rí rọ́bà o, mo ti rí rọ́bà o, mo ti rí rọ́bà, mi ò rí irú Jésù yìí rí. Koríko padà tó jọba títí ayé, ajíǹde àtìyè ó di gbogbogbò. Mo ti rí rọ́bà, mi ò rí irú Jésù yìí rí. Àtẹ̀lágbádá ọ̀run délé bíbá rẹ̀ sí i. Apaláṣẹ làkọjá ọ̀run ni ó sì máa rẹ̀ sí. Mo ti rọ́bà o, mo ti rọ́bà, mi ò rí irú Jésù yìí rí. Mo ti rọ́bà, mi ò rí irú Jésù yìí rí. Kò wí kó padà, ó jọba títí ayé, ajíǹde àtìlè ló ti gógógó. Mo ti rọ́bà, mi ò rí irú Jésù yìí rí. Báyìí tó kí bí ọmọ lára fi ọba, mi ò rí irú Jésù yìí rí. Mo ti rọ́bà aládé, mo ti rọ́bà òye kan o, mo ti rá láàfin Ọ̀yọ́, láàfin Ọ̀yọ́. Mo mà ti rọ́bà níbi gbogbo, ṣùgbọ́n mi ò rí irú Jésù yìí rí. Mo ti rọ́bà o, mo ti rọ́bà, mi ò rí irú Jésù yìí rí. Mo ti rọ́bà o, mo ti rọ́bà, mi ò rí irú Jésù yìí rí. Kò rí kó padà, ó jọba títí ayé, àjíǹde àtìyè ó di gbogbogbò. Mo ti rọ́bà, mi ò rí irú Jésù yìí rí. Gbọ́dọ̀ ra bàbá mi jẹ́ ò gbọ́dọ̀ ya. Àgbàrá ńlá, mo ti rọ́bà, mi ò rí irú Jésù yìí rí. Mo ti rọ́bà o, mo ti rọ́bà, mi ò rí irú Jésù yìí rí. Kò rí kó padà, ó jọba títí ayé, àjíǹde àtìyè ó di gbogbogbò. Mo ti rọ́bà, mi ò rí irú Jésù yìí rí. Kàbíyèsí, kábíyèsí agbóde àlà ìgbòṣe díneke yìí dìímá. Èmi ọmọ Yorùbá ṣe kábíyèsí ẹ o bàbá, nítorí pé you are worthy to be praised. Mo ti rí rọ́bà o, mo ti rí rọ́bà wẹ́dọ̀sà yóò rí bí Jésù yìí rí. Ọlọ́run ọ̀run máa gbọ́, bàbá mímọ́, mo ti rí rọ́bà, mi ò rí irú Jésù yìí rí. Kò rí kan padà, ó jọba títí ayé, àjíǹde àtìyè ó di gbogbogbò. Mo ti rọ́bà, mi ò rí irú Jésù yìí rí. Ọlọ́run àbá ọba ní bàbá ọ̀tọ́gun. Agbára ńlá ló wọ̀ ní aṣọ, ní aṣọ òye. Ọlọ́run o, agbára ló wọ̀ ní aṣọ o. Ọlọ́run, agbádá bàbá mi o, aṣọ àlà. Yé bàbá mi o, aṣọ ẹ̀mí mímọ́, ó tóbi jù mí lọ, máa fi bòrà. Agbádá bàbá, agbádá bàbá mi o, aṣọ àlà. Agbádá bàbá mi o, agbádá bàbá mi o, aṣọ ẹ̀mí mímọ́, ó tóbi jù mí lọ, máa fi bòrà. Agbára ńlá ló wọ̀ ní aṣọ o.
I didn't even bring my wallet. I did how I come. Even if I can easily get that.
Wọ́n tó tọ́jú gàdá mi.
Ọpẹ́lọpẹ́ onímájẹ̀mú, onímájẹ̀mú ayọ̀. Ṣebí wọ́n ló gbé mí níjà, ló gbé mí níjà. Mo ti rí ọba, èmi ò rí irú Jésù yìí rí. Mo ti rí ọba o, mo ti rí ọba, mi ò rí irú Jésù yìí rí. Kò rí kó padà, ó jọba títí ayé. Àjíǹde àti èyí ó di gbogbogbò. Mo sì rí ọba, èmi ò rí irú Jésù yìí rí. Sí kábíyèsí ẹ bàbá àgbà, kábíyèsí, kábíyèsí ẹ ọba àwọn ọba o, kábíyèsí, kábíyèsí ẹ bàbá àgbà, kábíyèsí, kábíyèsí ẹ ọba àwọn ọba. Yéè tó sọ bíire tí ò ń gbọ́, kábíyèsí, kábíyèsí náà, ìwọ láláwọ̀ tẹ́lẹ̀ òrùn òrùn. Kábíyèsí, kábíyèsí ẹ bàbá àgbà, kábíyèsí, kábíyèsí ẹ ọba àwọn ọba, kábíyèsí, kábíyèsí ẹ bàbá àgbà, kábíyèsí, kábíyèsí ẹ ọba àwọn ọba. Alágbádá iná yéè, aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, ọba tó fi tọmọ bora bí aṣọ, ọ̀rọ̀ mi dọ̀wọ́ rẹ. Alágbádá iná, alágbádá iná, ìwọ láláwọ̀ tẹ́lẹ̀, aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, ọba tó fi sọmọ bora bí aṣọ, ọ̀rọ̀ mi dọ̀wọ́ rẹ. Good afternoon. Ibikíbi tẹ́ bá ti ń wò wá. This is Mummy Anna Mayowa, Afiju African food tó máa ń tó oúnjẹ nílùú United Kingdom. Ẹja kíká lẹ́fẹ́ ni, gbogbo ẹ̀ la ní. Ṣé kò yẹ yín ni? Catfish lẹ́fẹ́ ni, àní. Panla, shredded panla lẹ́fẹ́, àní shredded panla. Panla ọsàn lẹ́fẹ́, àní panla ọsàn. Gàrí Ìjẹ̀bú lẹ́fẹ́ rà, àní gàrí Ìjẹ̀bú. Ṣé kò yẹ yín sí? A dẹ̀ ní ẹ̀gúsí, ọ̀gbọ̀nọ̀ and so many more. Atúlépo. Ẹ dẹ̀ má gbàgbé nípa ginger. A tún ní ginger náà. Ṣé kò yẹ yín sí? A dẹ̀ tún ní oríṣiríṣi cream tí Lizzy lè fi yọ gbogbo jigbíjigbì jẹgbọ́njọgbọ̀n tó ń bò tó wà ní gbogbo ọrùn ẹ̀ pátápátá, gbogbo jigbíjigbì jọgbọ́njẹgbọ̀n. Yeah, because jáàmù àgbà kò ṣiṣẹ́ nínú ìgbésí ayé ẹ. Lizzy, wá lo ilé 7 days ni. Ṣé kò yẹ? O ti rí ẹ̀ ń sìn, turmeric ni. Ṣé ti yẹ? 7 days. Àwọn èèyàn ń ṣe testimony lórí oil. Ṣé ti rí oil yìí? Àwọn èèyàn, èyí tó tóbi jù lélẹ́yìí, 320 ml lélẹ̀. Ṣé ti yẹ? 100 ml wà bọ̀, yìí ńlá ẹ̀ pátápátá làwọn máa ń tà. Ó ti yẹ ẹ́ sìn. Èyí tó tóbi jù lélẹ̀. Ṣé kò yẹ? Wá ra eléyìí. Ṣé kò yẹ ẹ́ sìn? Wá ra eléyìí, Lizzy Anjorin, 7 days ní gbogbo jigbíjigbì tó parọ́ pò jogún bá látọwọ́ ìyá ẹ̀, gbogbo ẹ̀ pátápátá ló máa yọ dànù. Kò yẹ? Gbogbo nǹkan tó ń fi aṣọ bò lọ́rùn, gbogbo ẹ̀ pátápátá ló máa yọ dànù nínú 40 degree tó wà ní Nàìjíríà, 100 degree tí Nàìjíríà ní. Elórí burúkú ẹ̀, sweater ló tún fi ń bo ohun, sweater nínú 40 degree yẹn. Olórí burúkú ẹ̀ tún mu, ó tún mu tíì gbóná, ó mu tíì gbóná ni ògbésí ayé ẹ̀. Ṣé mo kó mo sọ fún ẹ nígbà yẹn? Ṣé mo kó mo dẹ̀ sọ fún ẹ o? Má jáde fana Máyọ̀wá, má jáde fún mi. Bọ̀wẹ̀rẹ̀ ẹ sọ yìí pé gbogbo nǹkan tó wà nínú ìgbésí ayé ẹ ni pé ó máa bá Tana Máyọ̀wá jẹ́. Wọ́n rán Anamáyọ̀wá pé kó wá ba tiẹ̀ jẹ́ ni. Ìwọ tó yẹ pé ayé ẹ máa bàjẹ́ tó máa kọjá. Mo ní ayé ẹ bàjẹ́, ó mọ ìgbésí ayé ẹ ṣì wà, ó sì ń lọ sí ibi táyé ẹ máa bàjẹ́ dé. Ó sì wà ní Woolwich ni, ó sì ń lọ sí Manchester. Ibi táyé ẹ̀yẹ ẹ máa bàjẹ́, bó ṣe fẹsẹ̀ rìn dé Woolwich, kò tí ì yé jà. Ibi táyé ìyá ẹ máa bàjẹ́ dé, ìwọ àti kí lorúkọ ẹ, bí pé tí bí pé yẹn sí títí ẹ máa gbá sí ẹ lọ kọ́ sílẹ̀ bí Anamáyọ̀wá sọ pé ẹ̀sìn bí pé máa gbá skidiciously swagaliciously. Ẹ kọ́ sílẹ̀ pé Anamáyọ̀wá sọ bẹ́ẹ̀.
Tí ayé ìyá ẹ̀ máa bàjẹ́ dé, Lizzy, kò sí nǹkan kan tí ilé ayé ẹ̀ lè fi mú yes yes mọ̀ ni mo sọ bẹ́ẹ̀ fún ìyá. Kò sí nǹkan kan. Ṣé kò yé ìyá ẹ̀? Mo ní ayé ìyá ẹ̀ máa bàjẹ́ tó máa gba screenshot sọgàdíṣọ́sì tó máa ju báyìí lọ. Kò yé ìyá. Ìwọ ló di ẹni tó ń sá kiri, ó di ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́, ó dágun tán jọmọjọmọ, ó wá di ẹni aláǹgbá tó wá rìn lẹ́gbẹ̀ẹ́ ògiri, ó wá di ẹni tó ń sá káàkiri nítorí pé o mọ̀ yìí pé wọ́n ní the location yìí. Ó wá ń sá kiri from one place to another because kó má bàa mọ ibi tó ń sùn sí, because o mọ̀ yìí pé wọ́n wá. Lizzy, ó wá di ẹni tó ń sá kiri ìgbésí ayé ẹ̀. I know person, àwọn tó wù ú mọ̀, àwọn tó wù ú mọ̀, òun ni wọ́n fẹ́ mọ àwọn personality òun látàgbọ́ ti kú yọ, àwọn personality tó mọ̀ látàgbọ́ ti kú yọ tí àwọn èèyàn fẹ́ ti torí ẹ̀ tó ṣe ń bẹ ẹja, àbí tẹ̀bí àwọn personality tó mọ̀ òun ni Ìyábọ̀ Òjó ṣe ń bẹ ẹja torí pé ó fẹ́ bẹ ìṣọ̀rẹ́, àbí àwọn personality tó mọ̀ tí Ìyábọ̀ Òjó ṣe ń ti torí ẹ̀ bẹ ẹja, àwọn personality àgbọ́ ti kú yọ tí aláya ẹ mọ̀, àbí títorí ẹ̀ ní Ìyábọ̀ Òjó ṣe ń bá ẹjà because ó fẹ́ bẹ́ẹ̀ dọ̀rẹ́ pọ̀. Látijọ́ tá a dẹ̀ ti mọ̀ ẹ́, Lizzy, ó bá àwọn olóríire èèyàn rere. Látijọ́ tá a ti mọ̀ ẹ́, àrí ẹ pẹ̀lú àwọn èèyàn gidi kankan, àrí ẹ pẹ̀lú àwọn èèyàn kankan gidi nínú ayé. Afẹ́nu ẹnu ṣáá ni, ẹnu ẹnu bíi ta jàkàrà láyé ẹ fi bàjẹ́. Lizzy, ògbésí ayé ẹ lọ́jọ́ tèmi ó ti right off. Ìgbésí ayé ẹ ó ti right off pátápátá, kò sí nǹkan kan tá a lè fi ṣe. Wáyé ẹ bó ṣe di, ó di yàmàyàmá ni. Ẹni bá a bá wí fún ọba tó gbọ́, ẹni tá a bá sọ̀rọ̀ fún ọba tó gbọ́, ó jẹ́ nǹkan kan nínú ọ̀rọ̀ ọmọ aráyé mọ́. Kò síbi kankan tó ti kọ pé Lizzy, a fẹ́ pè é sí party níbi gbogbo Nàìjíríà yẹn bó ṣe tóbi tó, kò síbi tí wọ́n ti invite ẹ sí occasion. Ó rí bí kankan lọ mọ́. You are on your own. Ó sọ fún ẹ pé by yourself ló máa wà at the end. Ó máa wà by yourself. Ṣé ayé ò padà wà ní by yourself sí? You are on your own. Kò sí aṣọ báàbù. Àwa tá a tiẹ̀ sì wà nínú container tiẹ̀ sì ń tẹja, a sì ń gbẹ́ja wá, a sì ń gbẹ́ja wá, a sì ń ta ẹja wá. Tí kò yẹ, àwa tá a wà nínú container, a sì ń gbẹ́ja wá wá, a sì ń ta gàrí wa. Lizzy, níbo ló ti ń taṣọ ẹ? Nobody. Níbo ló ti ń taṣọ lọ́jọ́ tèmi láàrin èmi àti ẹ? Níbo ló ti ń taṣọ? Aṣọ olùkọ́dé ti mú ẹ lórí ni. Aṣọ wọlẹ̀, ó wọlẹ̀. Ibi tó ti ń wá kó bàjẹ́ fún àwọn èèyàn, kó bàjẹ́ fún àwọn èèyàn, kó bàjẹ́ fún ìwọ ló ń bàjẹ́ fún. Lizzy, ó máa bàjẹ́ jù báyìí lọ fún ẹ. Ọlọ́run, by the next sábà máa rí ẹ̀, wá máa ṣá pépà, wàá wà lójú títí Yaba àpòsí, ibẹ̀ lọ́mọ ti máa tọ́jú ẹ̀. Next, ibẹ̀ lọ́mọ ti máa tọ́jú ẹ̀ because ibẹ̀ ni òun ẹ̀ tó máa láti ayé ẹ̀ sí. Yaba àpòsí, ibẹ̀ ni òun ẹ̀. Lizzy, ayé ẹ̀ máa bàjẹ́ jù báyìí lọ. O ò tí understand, o ò get ẹ̀. Wà wáyé má ṣe rere kó ga ilé. Ẹ káàsán, ẹ káàsán, ṣe wà? Yeah, 80 ni. Yeah, 80 ni, 80. Kí ló ṣẹlẹ̀? 80, bẹ́ẹ̀ ni. Yes, 80 ni, 80 ni 100. Yeah, ẹja kíka 80 ni, kò sí 90 mi. 80 ní £100, 15 ní £20, 15 ní £20, 30 ní £40, 80 ní £100. Yeah, 40 ẹ lè mú ní £50 yẹn ò ṣe problem. Yeah, £10 79p ó máa gbé £10 79. Alright then. Later. Alright, I'll send account number sí yín sìn. Ṣé kò yé yín?
Ẹ má hesitate láti pè wá. Kò sí nǹkan tẹ́ fẹ́ tá à ní. I need so many things. Ẹ pè wá sórí 07957116232. Ẹ má hesitate rárá láti contact wa. Look at you. Kò sẹ́ni tó ń kanlẹ̀kùn. Awáyé má ṣe rere. Ìwọ ló ń taṣọ, ìwọ ló ń sọ pé tí customer tó gbé owó wá tó fẹ́ fi rajà, pé kó tó rí ẹ sójú, ó máa san 100,000. Jọ, èèyàn mélòó ló ti san 100,000 láti fẹ́ rí ẹ sìn? Lizzy wá di sílẹ̀ kankan, ó wá di ẹni tó jẹ́ pé 1p gan wọn ò lè fi wọ̀ ẹ́, wọn ò fi 1p wá ẹ gan. Ìwọ gan ló ń lé wọn mú báyìí sí, ló ń lé wọn mú, ò ń lé wọn mú ni. Ìwọ tó sọ pé kán tó rí ẹ sójú, pé tó bá fẹ́ kó wá tajà fáwọn, wọn gbọ́dọ̀ san 100,000. Wọn ò wá fi one kọ́bọ̀, wọn ò san one kọ́bọ̀ mọ́ fún ẹ. Òun wá wọn lójú méjèèjì ni. Pípa ayé ẹ ti bàjẹ́, ó gbèsè ayé ẹ, ibi tí jealousy gbé ẹ dé. Jealousy òun ló gbé ẹ débi tó wà lẹ́yìn. Jealousy, ìlara, kó o máa lara ẹni tí ayé ẹ ti dà. Ìwọ ló máa mọ̀ yí pé Davido òun ló mọ orin kan ju ẹnìkan lọ. Ìwọ ló máa mọ̀ yí pé ẹni yìí kò lówó tó ẹ. Ìwọ ló máa mọ̀ yí pé Dangote olówó ju Dangote lọ. Ìwọ ló máa mọ̀ paṣọ tó wọ̀ yìí, ìwọ nìkan làwọn China ṣe fún. Ṣé ní ẹ yìí wọn ò ṣe fẹ́ lómi àfi ìwọ nìkan lọ. Pé ìwọ ló kọ́kọ́ wọ irun, irú ohun tí mo wọ̀ sórí yìí, ìwọ ló kọ́kọ́ wọ̀, ìwọ ló kọ́kọ́ ṣe fún. Nípa ayé ẹ, wo bí tí ìgbésí ayé ẹ gbé ẹ dé. Ilẹ̀ ó wọlẹ̀. Èmi tí ẹ ò bá àwọn èèyàn sì máa kọ́lé ni. Ilẹ̀ yẹn wọlẹ̀ ni, kò sẹ́ni tó fẹ́ ra ilẹ̀ lọ́wọ́ ẹ̀. Pẹ̀lú bó ṣe máa ń sọ pé kò sẹ́ni kankan tó bọ́ sa láti wá sọ pé kinní kan nípa ọjẹ́, kò sẹ́ni tó rà mọ́. A ò bí àwọn tó ń sọ pé ayé ẹ̀ máa bàjẹ́, tó máa ní, tó máa lámì, tó máa lápẹ̀rẹ̀ òye ẹ̀. A ò bọ́ ń parọ́ ni, àṣà ayé ẹ̀ máa padà bàjẹ́ náà ni. Ògbésí ayé ẹ̀, ògbésí ayé ẹ̀, ó ti bí gbèsè ayé ẹ̀, ó ti gbèsè ayé ẹ̀. Ó rántí máa gbé fídíò kan sórí péjì mi sìn. Ó rántí the same Salawa, the same Salawa Abẹ́ni. Ó rántí ìgbà tó ṣe tó fi ẹ́ joyè. Ó rántí ìgbà tó fi ẹ́ joyè. Ká tiẹ̀ tó lọ sínú ọdún ẹ dáadáa, ká tó lọ sínú ọ̀rọ̀ ẹ, ká tó lọ sínú ọ̀rọ̀ ẹ dáadáa. Ṣé kò yẹ ọmọ kábíyèsí tó bí ẹ joyè, Lizzy, wọ́n wà ló ti pààyàn. Ó rántí kábíyèsí ẹ̀ tó fi ẹ jẹ ọba ìdèyàn. Ó gbọ́ tó sọ pé ó ti pààyàn. Ó ti gbọ́, ó ti gbọ́ kán sọ pé ó ti pààyàn. Ìyẹn náà ó jẹ́ ká gbé yẹn sí yẹn ní ò tiẹ̀ kàn kó bá tiẹ̀ pààyàn, kó pa gbogbo aráàlú adùnkẹ́. Kí ló pè mí àti yẹn? Ó rántí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ó rántí ọ̀rọ̀ yẹn. Ayé ẹ ti yà wá, ìgbésí ayé ẹ. Ìwọ náà wá wo lọ́jọ́ tèmi, gíra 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 gíra. Ọmọ gbogbo ìgbà tí máa ń tẹ̀lé ẹ yẹn, Lizzy, ọmọ gbogbo ìgbà tèmi àti ẹ wà, mo máa ń like, tèmi àti èèyàn bá wà, mo máa ń like láti mọ̀ nípa ẹni yẹn, láti find ìgbésí ayé ẹni yẹn, láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé ẹ. Lizzy, ẹjọ́ ni, court case ni, láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé ẹ, ẹjọ́. Wọ́n máa wò pé báwo mo ṣe ní gbogbo àwọn nǹkan ẹ lọ́wọ́. Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ilé ayé ẹ, court case. Kó tó gbé ẹjọ́ ẹ wá sórí social media ló ti lọ́ta. Ó dédé náà ta fún ara ẹ ló pe ọ̀tá. Kò tí ì yẹ ẹ. Fún ara ẹ ló fi ọwọ́ ara ẹ fa ọ̀tá sínú ayé ẹ. Kò tí ì yẹ ẹ sì kí àwọn èèyàn ẹ wo Ìyábọ̀ Òjó ló wà níbàyí sí tó wá sílẹ̀kùn nínú ilé ẹ̀, tó wá ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀. Ó ti yẹn tẹ bá wo write up ẹ, ṣe rí violent nínú write up ẹ? No. Tá bá lọ sọ́dọ̀ Lizzy Anjorin sìn, ó ti yẹn, violent máa wà ń bẹ̀ ṣàánú. Write up ẹ violent ni láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ilé ayé, violent, violent. Ìwọ ló máa rí ẹni tó comment bákanbákan láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ilé ayé ẹ̀. Láyé ẹ̀ ti wà ní jújú ló ti ń ṣa comment káàkiri láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ilé ayé ẹ̀ ló ti máa ń ṣa comment. Kò ń ṣe pé ó yẹ ṣe bẹ̀rẹ̀, no, ó ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́. You don't You don do and you don tey tó ti ń ṣa comment káàkiri láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ lé ayé ẹ̀, òun ló máa ti máa ń ṣa comment tí kò yẹ. Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ lé ayé ẹ̀ ló ti máa ń ṣa comment. Wọ́n máa ṣá kiri, wọ́n máa ṣá ni ló ti ń ṣa comment káàkiri láti from the start of your life. Owó tí Sàláwà Àbẹ̀ní sẹ́mi Sàláwà Àbẹ̀ní, owó tí pé ìgbà tó joyè Lizzy, má gbàgbé pé òun ló ń ṣe àdúrà fún ẹ mẹ́. Ṣé mo pé ó wà lára àwọn tó kọrin fún ẹ ìgbà tó ṣòye? Bọ́ síta kó sọ fún wa, kí ló ṣe fún woman yẹn? Kí ló ṣe fún? Má gbàgbé pé ó máa ń wà nínú ilé ẹ tóun àti àríkẹ́jọ máa máa ṣeré. Má gbàgbé ìyẹn Sàláwà Àbẹ̀ní yẹn. Kí ló ṣẹlẹ̀ láàrin wa tiẹ̀? Kò ń ṣe pé ẹ̀ẹ̀kan jọ ní relationship pé ó kàn kàn mi fún ẹ o. Tó mo gbọ́ tó ń sọ pé ẹ tí ẹ bá sọ pé ọkàn mi fún kan, that is not the way. Kò ń ṣe bẹ́ẹ̀ ló ṣe rí. Wọ́n sì yẹn sìn. You don't just have just any kind of, kò ń ṣe relationship tí Ìyábọ̀ Òjó pé ó kàn mí fún Ìyábọ̀ Òjó ní party, kò ń ṣe relationship yẹn lẹ́jọ́ ní. Ẹ̀yẹ ó wá sínú ilé ẹ̀, ó sùn sínú ilé ẹ̀, ẹ̀yẹ ó jẹun nínú ilé ẹ̀, ó sì yẹ. Kí ló ṣẹlẹ̀ láàrin ẹ̀ tiẹ̀ Lizzy? A sọ fún ìgbáyé ayé ẹ ti bàjẹ́, and so many more of them. Anybody that move closer to you, jọ gbogbo àwọn ènìyàn tó bá lọ wo láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ lé ayé ẹ̀, gbogbo àwọn tó máa ń celebrate ẹ níbẹ̀ di ẹ̀, àwọn dà ẹ́? Gbogbo àwọn tó jẹ́ yí pé a nídìí láti fún wọn lówó, tó jẹ́ pé wọ́n máa gbé surprise wá sínú ilé ẹ̀, àwọn dà? Tá bá sọ pé ká má sọ̀rọ̀ nípa Sàláwà, táyà pé Sàlàwẹ̀ wá kọrin ni, no, that is not the way. That's yẹ mi kí anybody tó fẹ́ fẹ́ rápálá sínú ìgbésí ayé ẹ̀ padà, ó fẹ́ jẹ páànù ìyá náà ni èyí yá yẹ. Àwọn dà? Gbogbo wọn bó ṣe pọ̀ tó yẹn, tẹ́ pé àwọn ló máa fi owó wọn, má gbàgbé o, àwọn ló máa fi owó wọn ra kéèkì, má gbàgbé. Ó mọ gbogbo àwọn set wọn yẹn, àwọn dà lọ́jọ́ tèmi Lizzy? Àrí kankan nínú wọn tó máa ń gbé kéèkì wá mọ́. Níbo ló wà ẹ? Ṣó mọ̀ pé I am shy náà máa ń wà láàrin wọn? Kó má gbàgbé. Gbogbo àwọn group yẹn dà? Àrí wọn mọ́. Gbogbo wọn ti fọ́n lágbè ni, gbogbo wọn ló ti balẹ̀ ayé wọn jẹ́ ni. Gbogbo àwọn tó sọ pé àwọn 100, àwọn 200 tó rán lọ sí school, àwọn dà? Gbogbo àwọn 200, gbogbo wọn náà ni Ìyábọ̀ Òjó lọ sanwó fún ẹ. Gbogbo wọn ni Ìyábọ̀ Òjó sọ pé kán kọjú ẹ, kán kọjú sí ẹ. Gbogbo àwọn bíi 200, 300 tó sọ pé wọ́n lọ sí school, ìwà àtàwọn ọ̀rẹ́ àwọn dà lọ́jọ́ tèmi tó bá ń ṣe birthday? Àrí kankan nínú wọn, yàtọ̀ sáwọn ọmọ kò lé nìyàn, àwọn ọmọ kò lé nìyàn tó wà lórí social media, àwọn dà? Gbogbo àwọn láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ lé ayé ẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n gbé wá sórí Facebook. Èyí yà gbogbo wọn lọ ní àlọ́ rámirámi là ń rí ẹnìkan rábọ̀ ẹ̀, because ọ̀tọ̀ ni nǹkan tó ń gbé. Ẹni tó jẹ́ family ẹ̀ gangan gangan gangan, tó jẹ́ family ẹ̀ tó pè lábúrò ẹ̀ ọkùnrin, ó wà nínú ìyà, inú ìyà, inú ẹ̀sìn ni bọ̀bọ́ yẹn wà lọ́jọ́ tèmi. Ó ń jìyà lọ́wọ́lọ́wọ́ báyìí, ó wà nínú ìyà. Wọ́n wá wá sórí social media sọ pé ó ṣe báyìí. Mo ń bọ̀, mo fẹ́ bẹ́ẹ̀ ka, mo ń bọ̀, mo ń bọ̀ nù yẹn lọ sínú inbox yẹn.
Mummy mi, mummy mi, ẹ wá show me love now.
Ẹ ṣọ́ra yín o, tọkọ mi bá mú yín. Ẹ ẹ.
Ẹni tí wọ́n bá rí lẹ́ni kejì.
Ó tí o.
Èmi lẹ́lẹ́ni kejì mi, mummy.
No, ẹ má dì mọ́ mi. Tọkọ mi bá mú yín, tó bá mú yín, ó máa ṣe báyìí. Ṣé wàá pa? Báwo lè yin gbogbo nǹkan? You thank God. Ṣé kò yẹ? Ó wá wá sórí social media, ó manage ọkọ ẹni, ọkọ tó jí gbà, ọkọ tó jágbà, ẹ gbọkọgbọkọ, ọkọ tó gbàgbà ló fẹ́ manage ẹ. Ọkọ wo ló manage? Ṣọkọ tó ń ṣe ìṣìnà kiri, òun yẹn ló manage? Ọkọ tó ń bóbìnrin sùn káàkiri, ìyẹn ló manage?
Mi bọ̀, jẹ́ ń fún ẹ ní story ìyálàjà olórí burúkú Láti tó sọ pé òun manage. Òfo Láti tó manage yẹn, jẹ́ ń fún ẹ ní story ẹ̀. Mi bọ̀, ọkọ lórí burúkú tó manage, Kò yé ìyá ẹ̀. Láti aláṣẹ́wó, Láti oníṣìnà tó ń sọ yìí pé òun manage. Láti tó jẹ́ pé gbogbo obìnrin ló ti dólé ayé, bàbá bàbá bá ń gbé sí. Láti tó jẹ́ pé bàbá bá ń gbé sí ni awáyé má ṣe rere. Láti tó manage, ta ló fẹ́ gba Láti lọ́wọ́ ẹ̀? Ta ló fẹ́ bá olòṣì èèyàn ó tó ṣì ẹ̀dá? Ta ló fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ tó bá manage ẹ̀? Ta ló fẹ́ fẹ́ Lizzy tó bá manage Láti? Jọ, má bá mi manage Láti, má bá mi manage ẹ̀. Ta ló fẹ́ fẹ́ Lizzy tó bá manage Láti? Ṣé o mọ̀ yí pé Láti ò kọ ẹnu sí ẹ? Ìwọ ló lọ dó Láti, ìwọ ló ṣe wedding fún Láti. Ó dà pé sometimes English máa yọ ẹ lẹ́nu. Ah, òun manage Láti. Mo ti ẹ̀ like Fọlá. Ó gbọ́ nǹkan tí Fọlá sọ. Ó ní ìwọ ló ní problem yẹn. Kò yé yà ẹ̀, kò ti yẹ ẹ́ sìn, because ó fẹ́ kí àwọn tó wà nínú ayé kọ́ máa refer sí ẹ pé ah, ó dẹ̀ fọkọ, ó dẹ̀ fẹ́ gbogbo àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ ọkọ ẹ̀ mọ́ lára, ó kó gbogbo wọn síra. Nǹkan tó fẹ́ nìyẹn, because ó fẹ́ jọ Tóyìn Abraham. Kò yẹ, ó fẹ́ jọ Tóyìn Abraham tó gbé àwọn ọmọ ọkọ ẹ̀, ọmọ ọkọ ẹ̀, ó gbé lọ sí Canada lọ kàwé. Jọ, ewo lónú àwọn ọmọ ọkọ ẹ̀ ló ṣe graduation, ló lọ sí uni nínú àwọn ọmọ ọ̀la àti èwo nínú wọn ló lọ uni? Èwo ló wọ́n lọ sí Amẹ́ríkà nínú wọn? Tóyìn Abraham ló fẹ́ jọ, ó dẹ̀ lè jọ orí pé ó yàtọ̀ síra wọn. Láti ilẹ̀ tí Tóyìn Abraham ti ń tọ́jú ọmọ ọkọ ẹ̀, kò sí ẹ̀dá àlàyé tó rí àwọ̀ ìyà lọ́wọ́ ọmọ yẹn. Àmọ́ before ọgbà tí Tóyìn Abraham tó fẹ́ bọ̀bọ̀ yẹn, àmọ́ bí ọmọ yẹn ṣe wà, àmọ́ náà bí ọmọ yẹn ṣe rí, àmọ́ before ọmọ yẹn, àmọ́ after ẹ̀. Lọ wo àwọn English tó ń jáde lẹ́nu ọmọ ọkọ Tóyìn Abraham. Lọ wo àwọn English ẹ̀. Amẹ́ríkà lọmọ yẹn ti ń lọ sí uni yẹn, ní Canada lọmọ yẹn wà tó ti ń ṣe uni. Kò yẹ. Àgbákò ni wọ́n jẹ́ nínú ìgbésí ayé Láti. Àgbákò ló jẹ́. Ìyá onímọ̀mọ́ sì ń ta mọ́ ìmọ̀ ìlọ ni Lizzy. Àwọn ọmọ tó wá fi ń ṣe show off lórí social media, ìyá onímọ̀ọ́mọ́ ó sì ń ta mọ́ínmọ́ín lọ ní Lizzy. Àgbákò ló jẹ́ nínú ayé Láti. Àgbákò ni. Ó di dandan kó wá sọ fún wa lórí social media pé ó manage Láti àbí Láti manage ẹ. Ó dá way round ni, because ìwọ ló fi owó ara ẹ fẹ́ Láti, Láti ò fẹ́ ẹ. Ó wá ní Ìyábọ̀ ò sí nílé ọkọ. Ṣé Ìyábọ̀ sọ fún ẹ pé òun ti marry ni? Àbó sọ fún ẹ pé òun wọ ọkọ? Gbogbo ọlámọ polo pé ọkọ Ìyábọ̀ ni. Ṣé wọ́n wà nílé ọkọ ni, Lizzy ẹ? Àbí o wà nínú ilé ìyà? Ìwọ tó yẹ pé ìyàwó ló gbé ìyà, ó gbé ìyàwó ni. Kò yẹ. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe máa ń wà nílé ọkọ pẹ̀lú ibi tó wà yẹn, Lizzy, fìyàbọ̀ lé, ó wà òkè níbi tó wà ní. Tó bá yẹ pé bó ṣe máa ń wà nílé ọkọ tí ó pè nílé ọkọ ni o, Ìyábọ̀ wà òkè níbi tó wà. Ó ti yé ìyá ẹ̀. Kò yẹ. Lizzy, ìwọ ló choose láti settle for less. Ìyábọ̀ refuse to settle for less. Gbàgbé bó ṣe happen, kò ní da fún ìyá ẹ̀. Lizzy, ìwọ ló choose láti wòye pé Láti ló fẹ́ settle fún. Ìyábọ̀ ò choose láti settle for less. Yé ìyá, ìwọ ló rèé pé ó ti kò ní sọ́kọ mọ́ o tó o bá fẹ́ Láti. Ìyábọ̀ ò rí, Ìyábọ̀ ò rí, ó máa rí ni ìjọ jọ èjì ẹ̀. Ta ló máa believe pé Ìyábọ̀ ti pé èjì tó birthday tó ṣe ní last year yìí? Ta ló máa believe ní December pé èjì yẹn ni Ìyábọ̀ Òjó? Lizzy, gbogbo ti gbójú Ìyábọ̀ Òjó lọ. Ìyábọ̀ Òjó tó fi ń gbéga, tó fi ń gbígbágbága, ó gbójú lọ. Ó rí fídíò tí Ìyábọ̀ Òjó ṣe láàárọ̀ yìí ni? Ó wo skin ẹ̀ ni? Ó rí bó ṣe ń bí? Ó rí pé ó ń bì, skin yẹn ń bì. Tó bá ń gbọ́, ó ń bì, skin Ìyábọ̀ ń bì. Ó rí skin ẹ̀ ni? Ṣó o rí jigbìnjigbìn lọ́rùn Ìyábọ̀ Òjó? Tó bá jẹ́ yí pé irú ìgbéyàwó tó wà yẹn tí gbígbígbì yìí pín nínú ìgbésí ayé ẹ̀, tí ò ní sinmi láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, Ìyábọ̀ Òjó ò fẹ́ wú relationship bẹ́ẹ̀, kò fẹ́ wú marriage bẹ́ẹ̀, no.
Ó ti yé. I prefer to be single than to be in that kind of a marriage.